Ẹ wojú Taiwo tó ń jà wọ́n ní POS lólè ńìlọrin. Ògbólógbòó olè kan, Taiwo Akínrọ́tìmí, tó ń ja àwọn oní POS Ìlọrin, ìpínlẹ̀ Kwara lólè látọjọ́ tó pẹ́ lọ́wọ́ ti tẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 27 oṣù karùn-ún ọdún 2023 yìí lágbègbè Òkèkèrè nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara lọ́wọ́ pálábá rẹ̀ ti ségi. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 10 àárọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ yìí lọ́wọ́ tẹ afurasí Taiwo lásìkò tó fẹ́ẹ́ lu oní POS kan tí wọ́n ń pè ní Sakariyau Hamidu Oníyọ̀, tí ṣọ́ọ̀bù rẹ̀ wà ní ojúlé 32 lọ́pọ̀pọ̀nà Ọmọdàdà, Òkèkèrè nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara ọ̀hún. Jìbìtì owó tó tó ẹgbẹ̀rún lọ́nà 26 náírà ló fẹ́ẹ́ lu ọkùnrin náà. Taiwo sọ fún Oníyọ̀ tó ń fi ẹ̀rọ POS ṣiṣẹ́ oúnjẹ òòjọ́ rẹ̀ pé kó bá òun fi ẹgbẹ̀rún lọ́nà 26 náírà, 26,000, ṣọwọ́ sí àkáǹtì oní POS míì, ìyẹn ọmọ mọ́mì. Òun yóò fún ní owó pẹ̀lú èlé orí ẹ̀ tí wọ́n ń pè ní ṣájíìsì tí yóò fi lè bá òun fi owó náà ránṣẹ́. Lẹ́yìn tó fún oní POS ní owó yìí tán ní afurasí yìí bá bẹ̀rẹ̀ sí í díbọ́n bí ẹni tó fẹ́ ra ṣájà fóònù, àfi bó ṣe palẹ̀mọ́ owó kúrò lórí tébùrù oní POS. Ní kété tí owó náà pòórá ni Oníyọ̀ figbe ta, làwọn ará àdúgbò bá nawọ́ gan Taiwo. Wọ́n lù ú bí ejò àìjẹ, wọ́n sì fà á lé àjọ Nigeria Security and Civil Defence Corps, NSCDC, lọ́wọ́. Alūkkóró àjọ Civil Defence nípínlẹ̀ Kwara, Ọ̀gbẹ́ni Ayẹni Ọlásùnkànmí, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní àfúrásì ọ̀daràn yìí ti máa ń ja àwọn ní POS lólè káàkiri ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, tí àwọn sì ti ń wá ọ̀daràn ọ̀hún kiri pẹ̀lú fọ́tò rẹ̀. Ó ní kì í ṣe àkọ́kọ́ rẹ̀ nìyí tí yóò ja àwọn ní POS lólè, òjò ti ń pagún rẹ̀ bọ̀ ọjọ́ ti pẹ́. Ó ṣèlérí pé lẹ́yìn táwọn bá parí gbogbo ìwádìí làwọn yóò gbé afurasí náà lọ sí kóòtù fún ìdájọ́ tó bá tọ́ sí i. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.